Ẹ jẹ́ kí á tẹ̀síwájú nínú ètò wa. A ó bẹ̀rẹ̀ pẹ̀lú lílo Elohim fún Big God. Báyìí, nínú ìwé Genesis orí 1 ẹsẹ̀ 1 ni a ti rí wípé wọ́n sọ pé wọ́n kọ síbẹ̀ pé Elohim sì dá ayé òun ọ̀run. Ṣé rí Elohim tí wọ́n ní ó dá ayé òun ọ̀run yìí, ó dá rògbòdìyàn sílẹ̀ láàrin àwọn Kìrìsìtẹ́nì àti àwọn Júù. Ohun tí ó sì dá sílẹ̀ ò ju ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ wípé mẹ́ta lọ́kan, ìyẹn God Baba, God Ọmọ, God Ẹ̀mí Mímọ́. A ó sọ èyí nínú fọ́nrán ìmíì tí ó jẹ́ ètò tirẹ̀ lọ́tọ̀. Ohun tó ṣe kókó jù nínú ìwé Genesis orí 1 ẹsẹ̀ 1 yìí ò ju verb, ìyẹn ọ̀rọ̀ ìṣe tí wọ́n lò. Ní èyí tí ó ń ṣe singular, ìyẹn ti ẹnìkan ṣoṣo. A fẹ́ kẹ́ mọ̀ pé lára àwọn àpẹẹrẹ níwọ̀nba náà ni a lò yìí, ṣùgbọ́n àpẹẹrẹ ibi tí wọ́n ti lo singular verb, ìyẹn ọ̀rọ̀ ìṣe tí ẹnìkan ṣoṣo fún Elohim, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ ní jàǹtìrẹrẹ.
Lílo Elohim fún small god.
Àwọn ẹsẹ̀ Bíbélì tí wọ́n ti lo Elohim fún small god ò kéré. Ní pàtàkì jùlọ, lílo Elohim fún small god máa ń gbé ọ̀rọ̀ ìṣe talápapọ̀, ìyẹn plural verb. A ó mú bí àpẹẹrẹ mẹ́ta sí mẹ́rin jáde níbi tí wọ́n ti lo Elohim fún small god. A ó sì tún ṣe àfẹ̀lójú rẹ̀ níbi tí wọ́n ti lo plural verb, ìyẹn ọ̀rọ̀ ìṣe alápapọ̀ fún big God. Bẹ́ẹ̀ àti pé ní pàtàkì jùlọ níbi tí wọ́n ti lo ọ̀rọ̀ ìṣe tẹnìkan ṣoṣo, ìyẹn singular verb tó máa ń lò fún big God, big Elohim, tí wọ́n ti wá lò fún small Elohim. Ǹjẹ́ lílo àpẹẹrẹ tí a fẹ́ yọ jáde yìí, ṣé wọ́n ń jẹ́ kó máa yé wa pé ìkankan náà ni big God àti small god ni? Àwọn àpẹẹrẹ tí a ó sì mú jáde yìí ni: ení, lílò rẹ̀ fún Mósè; ẹ̀kejì, lílò rẹ̀ fún wòlíì Sámúẹ́lì; ẹ̀kẹta, lílò rẹ̀ fún àwọn god, àwọn deity, àwọn gods tó wà ní Kénáánì. Nínú ìwé Exodus orí 7 ẹsẹ̀ 1 ni a ti rí kà pé Elohim, ìyẹn Yahweh, ìyẹn big God, ó sọ Mósè di Elohim, ìyẹn small god, fún àwọn Fáráò. Bẹ́ẹ̀ ó sì mú ẹ̀gbọ́n rẹ̀ tí ń ṣe Áárónì, ó sì sọ ọ́ di wòlíì àti agbẹnusọ fún Mósè. Nínú ìwé Sámúẹ́lì kìíní orí 28 ẹsẹ̀ 13, òun ni a ti rí ọba Sọ́ọ̀lù nígbà tí ó lọ bá obìnrin abókùúsọ̀rọ̀ kan tí ó sì pe orí òkú wòlíì Sámúẹ́lì. Ní èyí tí obìnrin náà sì rí wòlíì Sámúẹ́lì nígbà tí ó sì pè jáde tán, ní ọba Sọ́ọ̀lù béèrè lọ́wọ́ rẹ̀ pé èéṣe, kí ni ohun tí ó rí? Bẹ́ẹ̀ ni obìnrin náà sì dáhùn pé òun rí Elohim. Ǹjẹ́ ṣé kò kí ń ṣe àpẹẹrẹ pé wọ́n tún ń lo Elohim fún òkú rèé báyìí bí? Nínú àpẹẹrẹ méjì àkọ́kọ́ yìí ni a ti wá rí wípé wọ́n ń lo Elohim fún ará ọ̀run, bẹ́ẹ̀ wọ́n ń lò fún ará ayé, ìyẹn ní ìgbìmọ̀ tàwa ọmọ ènìyàn. Ní ara àwọn small god tàbí ká ní Elohim tàbí ká ní deity tí wọ́n ń bá Yahweh ṣe orogún ni a ó gbé yẹ̀wò. A ó gbé bí mẹ́rin nínú wọn yẹ̀wò. Nínú wọn ni a ti rí Báàlì títí ilẹ̀ Kénáánì. Ẹ̀kejì la ti rí Dágónì. Dágọ́n ni, ṣùgbọ́n ohun tí wọ́n túmọ̀ rẹ̀ sí ni Dágónì títí ilẹ̀ Filistini. Chemosh títí ilẹ̀ Moabite àti Ashtoreth títí ilẹ̀ Sidonian. Ashtoreth yẹn, obìnrin ni òun. Nínú àwọn àpẹẹrẹ mẹ́rẹ̀ẹ̀rin tí a fi léta, àpẹẹrẹ ẹlẹ́ẹ̀kẹta títí Chemosh, Elohim àwọn Moabite àti Ashtaroth Elohi, torí ó jẹ́ obìnrin, Elohi àwọn ará Sidonia nìkan ni a ò ní sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n àwọn ohun tí wọ́n sọ nípa ẹ̀ ni ẹ̀ ń wò ní àwòrán yìí. Èyí ni àlàyé ọ̀rọ̀ lórí Dagon, ìyẹn Elohim ti àwọn Philistini, àti Baali, Elohim títí tàwọn ará Kénáánì tí àwọn ọmọ Ísírẹ́lì jogún bá ilẹ̀ wọn. Ìdí náà sì ni wípé wọ́n gbé singular verb, ìyẹn ọ̀rọ̀ ìṣe titi ẹnìkan ṣoṣo tí Elohim, ìyẹn Yahweh, tí ó ń gbé. Tẹ́ bá rántí, a sọ wípé tẹ́ bá ti rí Elohim tó gbé singular verb, ìyẹn ọ̀rọ̀ ìṣe tẹnìkan ṣoṣo, ohun tí wọ́n ń túmọ̀ sí ni wípé òun ni Elohim tó ga ju gbogbo Elohim lọ. Ní báyìí tí wọ́n dẹ̀ ti wá lo singular verb yìí fún àwọn Elohim kékeré méjèèjì yìí, ṣé wọ́n ń sọ fún wa wípé ìkankan náà ni wọ́n pẹ̀lú Elohim Yahweh ni? Ẹ jẹ́ kí a tún mú àpẹẹrẹ méjì kan jáde láti inú Bíbélì ní èyí tí a ti rí wípé wọ́n tún lo ọ̀rọ̀ ìṣe kan náà fún Big God Elohim àti fún Small God Elohim. Nínú ìwé Sámúẹ́lì àkọ́kọ́ orí 3 ẹsẹ̀ 17 ni a ti rí wípé wọ́n lo ìyẹn plural verb, ìyẹn ọ̀rọ̀ ìṣe talápapọ̀ fún Elohim, ìyẹn Big God. Ṣùgbọ́n nínú ìwé Ọba àkọ́kọ́ orí 20 ẹsẹ̀ 10 ni wọ́n ti lo ọ̀rọ̀ ìṣe talápapọ̀, ìyẹn plural verb, fún ìgbìmọ̀ àwọn small gods. Pẹ̀lú àpẹẹrẹ lílo Elohim fún singular verb àti plural verb, ìyẹn ọ̀rọ̀ ìṣe tẹnìkan ṣoṣo àti titi ìgbìmọ̀. Èyí ni yóò jẹ́ kí a lọ sí ìwé Genesis orí 1 ẹsẹ̀ 36. Nínú rẹ̀ ni a ó ti rí wípé ìgbìmọ̀ ni wọ́n sọ níbẹ̀ wípé ẹ jẹ́ kí a dá ènìyàn ní àwòrán ara wa. Ẹ jẹ́ kí a dá ènìyàn ní àwòrán ara wa, kò kí ń ṣe ní àwòrán èmi Yahweh. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. Èyí ló wá mú wa lọ sí ìwé orin Dáfídì orí 8 ẹsẹ̀ 5. Níbẹ̀ ni a ti rí wípé wọ́n ti kọ wípé ìwọ sá dá ní onírẹ̀lẹ̀ díẹ̀ ju Ọlọ́run lọ, ìwọ sì ti fi ògo àti ọlá dé ní adé. Ẹ jẹ́ ká kà ní èdè Gẹ̀ẹ́sì. For thou hast made him a little lower than the angels. Áńgẹ́lì tàbí màláíkà òun ni wọ́n kọ síbẹ̀. Ṣùgbọ́n nínú ìtumọ̀ rẹ̀ ní èdè Yorùbá, wọ́n kọ síbẹ̀ wípé Ọlọ́run dípò áńgẹ́lì àti màláíkà tí wọ́n kọ sí ibẹ̀ ní èdè Gẹ̀ẹ́sì. Báyìí ni a ti ṣe wọ inú lílo Elohim fún àwọn áńgẹ́lì. Ǹjẹ́ ṣé àwọn áńgẹ́lì ni Ọlọ́run ni? Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ òun ni ètò yìí, ṣùgbọ́n yóò dáa bí ẹ bá ń fi sùúrù àti ẹ̀mí ìrẹ̀lẹ̀ máa bá ètò yìí lọ. Nítorí a fẹ́ kí ètò yìí máa gùn jù báyìí lọ, a ó tún pàdé nínú fọ́nrán tí ó tẹ̀lé èyí. Ẹ ṣeun.